Ìyẹn kò fẹnu ara ẹ̀ sọ àwọn ọ̀rọ̀.
Ṣé àwọn
Wọ́n ní kó fẹnu ara ẹ̀ ṣàlàyé nǹkan ó fẹ́.
Àwọn ò gbọ́ gbogbo nǹkan tí.
Nǹkan tó bá fẹ́ la máa ṣe, ẹ sọ.
Ok, olóyè, báyìí ló ṣe rí. See, mo rí pé olóyè ni, so I have to respect you. Now, mo fẹ́ serve àwọn èèyàn mi ni. I want to serve my people. Mo nífẹ̀ẹ́ àwọn èèyàn mi lọ́kàn ni, àwọn gan dẹ̀ nífẹ̀ẹ́ mi. Mo fẹ́ tún ìlú ṣe ni, bí ká ṣe títì fún ẹ wo gbogbo àwọn títì bó ṣe rí, ká faná, ká ṣomi, ká tún gbogbo school kọ́, ká kọ́ tuntun, ká Eh?
Hold it there. Ìgbà tó sọ̀rọ̀ lọ́wọ́ yẹn, kíní yẹn ti cut. Mo ń record voice ẹ̀ ni.
Ó record mi.
Ó ti cut, mo ti hàn ẹ̀ ń sìn, continue.
He is a professional, so.
Like I was saying, irú primary health care fún àwọn aláboyún, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó jẹ mí lógún gan. Then ààbò ìlú, then also ṣẹ́ni gbogbo ẹ̀yẹn tiẹ̀ kọ́ ló wá ká mi lára ju ẹ̀mí mi tán yẹn wá ń lépa. Káyìí máa yìí kọ́ máa fi kú lọ̀ mí, kí èèyàn kọ́ máa sọ fún mi pé ẹ àwọn akókò àwọn kan ní kú lórí kúkúrú ṣá. Meeting yìí, nǹkan tó dá lórí ni pé mo ní protection. Mo bẹ̀rù kú bẹ́ẹ̀ ṣe rí mi o, mo bẹ̀rù kú, àmọ́ mo láti dépò yẹn.
Ok, mo ti gbọ́ gbogbo ẹ̀. Ṣé mo lè mọ lẹ́yìn, mọ ọ́fíìsì yẹn, mọ gbogbo nǹkan tẹ ní, mọ́tò iye tẹ ní, ilé tẹ kọ́, ibi tí ẹ ní ara tẹ léèyàn sí? Ṣé mo lè mọ gbogbo ẹ̀?
That's the simplest in my life. Ngbọ́n ẹ bá ń sọ fún ma kò sẹ́ ilé mi free, kò síbi téèyàn lè wọlé mi àfi ibìkan ṣo. Just my master bedroom, ọ̀tán.
No problem.
Everywhere ló free, gbogbo nǹkan tí mo ní lẹ́ máa mọ̀.
Kò sí wàhálà.
Ẹ sọ, sorry, it's alright.
40 million.